Ní báyìí pé ah, finally mo really lọ sílé.
Ìyẹn ni pé gbogbo ìgbà tí mo ti ń sọ fún ẹ pé màá gbé ẹ lọ sílé, o ò believe me nìyẹn. Ah, come on, come on now. I told you that I love you. Mo fẹ́ fẹ́ ẹ tán ni, mo fẹ́ fẹ́ ẹ pátápátá. Ṣé o bí mi fẹ́, mò ń fẹ́ bò fún ìyàwó mi ni? Irọ́ o, irọ́, mo kàn ń wò pé appointed time ò tí tó ni, but now is the appointed time.
Okay, mo ṣe wọ́n pé ìfẹ́ òtítọ́ lẹni sí mi báyìí ní Senator. Just very happy.
Ojú ò gbọdọ̀ rẹ́ rẹwà bíi titi yẹ yìí. Kò sọ pé ojú ń fọ́. Come on, afọ́jú gan tó bá rí ẹ, ojú àlà. You're so pretty.
Thank you.
Mo ti sọ fún ẹ láti jọ, mo ní you're a beautiful woman and you don't believe me. Ṣé mi ṣe wà mí kì í ṣọkùnrin tó máa ń mú yìí mú yìí? No, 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 no. Ìyàwó mi nìkan ni mo fẹ́. Bó àtìgbà tí mo ti rí ẹ ló ti di pé àdá mi ti di idà. Ó ṣàmọ̀ idà ojú méjì ni. Bó ṣe di idà yẹn wá tẹ́ mi lọ́rùn, mi wá nífẹ̀ẹ́ kó di ìṣó. Ìṣó ni ṣó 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 ṣó. Ó ti yí ẹ, àdá yìí dá bọ̀ idà tí mo wá dì í náà ó tún da because kò gbọdọ̀ kọjá ojú méjì yẹn. Tó bá di ìṣó yẹn, tó bá di ìṣó yẹn, ìṣó yẹn ni wà ní da. Ìyẹn ni ò kí ń da ọkùnrin tó bá ti jẹ́ oníṣó, bó ṣe máa máa ṣó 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 káàkiri nìyẹn. So you're beautiful.
Thank you.
And I can have you kí n tún máa sọ pé mò ń wá ẹlòmíì. I am done. Yes, that's the truth. Bewaji, you don't believe me. I am done. Practically done.
Okay.
Wọlé, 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 wọlé. Yeah, you're welcome to my humble abode.
Wow.
Ah, Ilé tó ń pariwo tó fẹ́ wá wọn ló ti wá yìí.
This is beautiful.
Tóyọ̀sí, my dear. Yes, please come in. Your husband is here. Ah, ṣé o ti rí lẹ́nu sí?
I'm very excited.
Ah, ọmọ rí ìyàwó mi tó ń pariwo pé yá. My son.
Senator, ẹ sọ fún mi pé máa ṣe bí weekend lè máa wáyé. Why this sudden change?
Yes, no. Àwọn bàbá ní tí ibi bá wọ ìlú ẹ tí orí ẹ̀ ní àwọn ọkọ lókù. Ó ní ṣe láìsí. Wọ́n máa kúnlẹ̀ ní ìyálé ẹ̀ nìyẹn. Yeah. Ó ń kí ẹ tẹ̀ dá lóhùn mọ́.
Senator.
Yes, dear.
Kò yé mi o. Obìnrin tí wọ́n bá fẹ́ yàwó lé ló ń pè ní ìyálé. Báwo ni mo ṣe jẹ́ ìyálé?
Oh, it's all right. I will clear that to you. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, back to your question tó kọ́kọ́ béèrè pé mi ò sọ fún ẹ pé mò ń bọ̀ ní, òótọ́ ọ̀rọ̀ ni. Next week ni mo fẹ́ dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ yìí ló ń mi ò jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró pé ah, òun fẹ́ wá rí ìyálé òun o, òun fẹ́ wá rí ìyálé òun o, àbí mò ń fòun pamọ́ ni, ẹ ṣé òun ò dáa tó ni? Ní o pé farabalẹ̀, àsìkò tí tó ni, that at the appointed time I will bring her. Now this is the appointed time. Bẹ́wàjì lorúkọ ẹ̀, and she's a very good girl. Wo, let me tell you one thing. Ṣé gbogbo ìgbà tí mo fi wà l'Àbújá yìí, òun ló máa ń tọ́jú mi.
Senator.
Yes, wàá rí pé ìgbà mi tí bá sọ pé mò ń bọ̀ ní, màá sọ pé mi ò wá mọ́, pé mo ti postpone it. She's the reason behind that.
Are you sure you're talking to me?
Yes, I expect you to be happy and welcome her for taking good care of me while I was in Abuja. Torí nísìnyí wá ló wá ló wá.
Senator, you know what?
Farabalẹ̀ tí ẹ kò wọ́n wá dé kó ṣàlàyé ẹ̀ ẹkùn ìṣe yí ẹ o. At this point, o máa take it easy. Wọ́n ló parí tó fẹ́ wá rí ìyáálé ẹ̀ kò ṣe wá sí o expect kó kàn accept it just like that. Obìnrin yẹn, obìnrin òun náà, ẹni àná lára ń ta tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìyàwó mi mo ṣe máa mú wálẹ̀, ó máa gbọ́rọ̀ sí lẹ́nu. Just take care of yourself. Okay? Okay, be good. I will join you shortly.
Okay.
Yeah. Tóyọ̀sí.
Báwo ló ṣe ṣe báyìí náà?
Oh, leave me alone.
Ẹ ti farabalẹ̀ kó gbọ́rọ̀ mi náà. Ẹ ó tó kò bínú lóòótọ́ tí a lè sísè mi náà.
Jọ, ṣé mo ṣe tẹ́lẹ̀ mi sínú tọ̀? Tó jẹ́ pé irú kan báyìí ló fẹ́ fi sọ fún mi. Ó gbogbo bó ṣe máa ń wà l'Ábùjá tí máa ní wàá ti sọ pé òun bọ̀ lérè wá ló wà lé mọ́. Ṣé gbogbo nǹkan tó ló ń ṣe l'Ábùjá lélẹ́yìí? Ó lè wá ṣe irú eléyìí fún mi.
Tóyọ̀sí, Tóyọ̀sí, farabalẹ̀. I know you are young and mo mọ̀ pé ó kàwé, ó dẹ̀ wà intelligent. Ẹ wá tí ìgbọ́n nǹkan tí mi fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Mo mọ̀ pé ó tó kò bínú, farabalẹ̀ kó gbọ́ mi. Tí wọn náà bá gbọ́ mi, wàá reason pẹ̀lú mi. Kí ló mọ ẹ̀yàn ọmọ dáadáa ni? I'm telling you, all I wanted is just to help you. Mi ò fẹ́ fílẹ̀ fún wàhálà ni.
Do I ever complain? Ṣé mo complain fún ẹ rí? Senator, ṣé mo complain fún ẹ rí? Jọ, ó ní excuse kankan tó lè give just.
Listen, listen. Tell you gbọ́ mi náà, sweetheart. You know I love you. Look at me, look at me, please. Please. You know I love you. You know I can never hurt you. Ṣorí eléyìí mi kàn fẹ́ kọ́ mi wá ràn ẹ́ lọ́wọ́ ni. Ọmọ dáadáa ni. Mo mọ̀ dáadáa, mo ti study ẹ̀, mo ti rí pé ọmọ tó máa nílùú wàá kàn mú bí àbúrò ni. Kókò máa bẹ́ẹ̀ gbígbá kó bẹ́ẹ̀ báwo bí irú àwọn oúnjẹ ni, a máa bẹ́ẹ̀ sè àwọn oúnjẹ ní kitchen, that's all.
Ó dé pé mo lálàá.
No, see, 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 I believe I'm doing this for you. Trust me. I'm serious. You're not going to regret this. That I am assuring you. Yes. Okay, there. Come on now. Come on, darling. Come on. Okay, it's all right, darling. Okay. You know I love you.
Báwo ni o tẹ lọ?
Mo gbé, mo dáràn. Wá kẹsẹ̀ ilẹ̀ Ayọ̀mí, mo ní kọ́ kẹsẹ̀ ilẹ̀. Kí ló ṣe é mẹ́? What is going on here? Níbí báyìí ni kí ni ẹsẹ̀ ẹ ṣe lórí ẹsẹ̀ àbúrò ẹ? Kò yé mi o. Not just ẹsẹ̀ lórí ẹsẹ̀, as in wo nǹkan tó wọ̀, that means flesh to flesh. Kí ló ṣe? What's going on? Ọlámídé, kí ló ṣẹlẹ̀?
Kí ló jẹ́ bàbá mi kí àbúrò mi bá mi fa ẹsẹ̀ mi? Ó wà lé ọ̀lẹ́niwèé mú wà lé, mo lè jókòó, ó lè bá mi fa ìka mi. Ṣé ẹsẹ̀ wà nínú ẹ̀?
Jọ, ṣé mo complain fẹ́ pé mi ò lè fà á ni? Dá mi lóhùn, ṣé mo ní ó sún mi pé mi ò lè fà á? Kí ni àbúrò wa ń bá ìfà fún? Wá dá mi, Ọlámi, wá, ṣé mo sọ pé òun lọ school?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ́ àárọ̀ ẹ̀kọ́ ló sọ pé òun lọ. So wá ètò ṣe padà wálé?
Ẹ mo ń lọ school lọ́tọ̀, but mo dé park lẹ́ni. Mo mọ́tò tó yẹ kí n wọ̀ ó ti lọ. So mo wá nǹkan tí máa ní kí n dúró di another turn, ilẹ̀ máa ti ṣú, mo máa fẹ́ fòrùn rìn, mo máa pẹ́ dọ̀ǹgàn. Mo ṣe pé kí n máa padà bọ̀, tó bá ìdárọ̀ la, mo máa jí lọ.
Kí ló tó lè dúró? O ò lè dúró ni. Time ṣú de, ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn tó jẹ́ pé o ti padà wálé àbí?
Ah, no.
Torí o fẹ́ fa ẹ ìka ọkọ tèmi. Ẹ wẹ wẹ wẹ, ẹ jọ, mo fọlọ́ bàbẹ̀ yìí o. Ẹ má fi dùn mí rárá, mo mọ̀ ọ́ jẹ. Ìgbà ló máa ṣẹlẹ̀ tó ń sìn ẹ wọ́n wá ra fámìlì sọ pé ẹ ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, wọn kì í pariwo ẹ̀ síta, ẹ kò sẹ́ka lójú ẹ jọjọjọjọjọ, ojú tèmi ò ní rí bí o. Ah, kí ló ṣì gan-an? Ayọ̀mí, Ọlá, I have told you pé mi ò fẹ́ kó máa wọ bomb shot nílé mi mọ́. This is not your campus, not your hostel. Ah, you better be sorry for yourself. So òṣìṣẹ́ máa ń ṣe tí mi bá ti sílé lélẹ̀. Ayọ̀mí, I'm disappointed in you. Àbúrò ẹ̀ ó ń bá ẹ fa ẹsẹ̀. Ó sì jókòó ní. My friend, get up, dìde dédé. Máa bomb shot ó ṣì kọ́ kiri inú ilé fún mi. Ah! Ayọ̀mí, mi ò lẹ́ gbogbo eléyìí o. Mi ò jókòó rárá, mi ò jókòó. Ẹsìn ìka olóńgbà ẹ̀fà, ṣé mi ò lè bá ẹ̀fà kan tí ń bá dé ni? Ah, mi ò fẹ́ gbogbo eléyìí o. Ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń fọ̀rọ̀ ẹ ṣeré. What is it? Don't touch me. Fi mí lẹ̀, má fọkàn mi.
Baby, ó náà wo ara ẹ̀ sìn, ìwà àti Rónkẹ́ ẹ̀jọ̀ ń Ọmọ Rónkẹ́, àbúrò mi. Ṣé o ṣẹ̀ wọ́n nílé mi?
Ẹ́ mò ń pariwo. Ọ mò ń sọ ọkọ tó ń dùn mí. So ariwo ni mò ń pa àbí? I'm not making sense. I am stupid, right?
Mi sọ bẹ́ẹ̀. So as I tell you, understand me. Rónkẹ́, àbúrò mi Rónkẹ́. Ìyá ọkọ ẹni, kí ló máa ń rò lọ́kàn ẹ̀ pé bí èmi àti Rónkẹ́ máa nẹ́ni tì bá?
Àbúrò ẹ̀ wá, kí ni ò kì í ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run sẹ̀?
Imagine.
Ṣé bàbá àti ọmọ wọn ń kira mọ́lẹ̀ ni? Àbí ìyá àtọmọ? What are you telling me? Listen to yourself now.
Okay.
Sí, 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 mi ò rojọ́, mi ò rojọ́.
No.
Ẹ sí, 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 sí. Ayọ̀mí, I do not want it again. I don't like it. Don't do it. Tó bá tún ṣe next time, ọmọ mi o, you know what I am capable of doing. You don't like yourself o.
Calm down. Calm down. Lóòótọ́ ní point pé ní àwọn ibì kan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Máa ń gbòòrò káàkiri everywhere. But èmi, èmi, sí Rónkẹ́ àbúrò mi, ọmọ ọmọ náà mi.
Ìwọ. Ìwọ. Jọ fi kí ni ìṣòro ṣe? Wàá sọ ẹ ṣe ní ọ, I didn't know when it happened. Please, I don't want. Sọ fún ẹ o, má ní púpọ̀ jù. Leave me alone, fi mí lẹ̀, just leave me alone, please. Ṣé máa ṣòṣì? Ẹ má ṣòṣì inú ilé mi mọ́, ẹ má ṣòṣì inú ilé mi. Ẹ èyí egbèrè.
Ṣé o mọ̀ ni?
Ah, no, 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 èmi ò mọ̀ rí, ta ló fẹ́ mọ lórí burúkú ẹ̀ rí? Mo kàn wọ́n dà pé ṣé kíní egbèrè yìí ni ọkọ ẹ̀ wá gbé wálé tó sọ pé òun fẹ́ yàwó mi.
Ó ní o.
Ah, kí ni problem àwọn ọkùnrin náà? Wọ́n ṣe lójúmọ́ ìtọ́ òfin ríran. What does a man want tó ò ní lára ẹ? Tell me. Wọ́n wá gbé kíní burúkú lórí burúkú bá ṣàǹfààní ìlú afẹ́ lé ẹ.
Ọ̀rẹ́ mi, nǹkan tí senator gbé wálé nìyẹn.
Eh? So torí pé wọ́n ti jẹ́yàn ńlá kan in the society, that's why he feels that ẹ àwọn lè yan fanda tó bá ṣe wù wọ́n, àwọn lè ṣòṣì tó bá ṣe wù wọ́n. Jọ jọ jọ, ọ̀rẹ́ mi, jọ. Tó náà, ìgbà tó mọ ọmọ lórí burúkú ìwálé náà, tó introduce ẹ̀ sí ẹ gẹ́gẹ́ bí ìyàwó ẹ, jọ, kí ló ṣe?
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Kí ni mo fẹ́ ṣe? Mo ò ṣe nǹkan kan. Mo ní mo ti gbọ́, kò sí problem nǹkan tèmi àti.
Ha! Tóyọ̀sí, why are you so stupid like this? Ó ti dull jù, ó ti dumb jù. Ah! Ní wọ́n tó yẹ pé bó ṣe introduce ẹ̀ sí ẹ yẹn, kó wá omi gbóná àbí epo gbígbóná kó kọ́ dà lé lọ. Yes, kó dá gbogbo inú lérú. Kí senator kankan máa wọ́n pé kí ló ṣe, pé kí ló kọlù ẹ́. Ó wá fi sílẹ̀. Ó fi sílẹ̀. Ó accept.
Àbí
Àìgbàkúgbà ló gbà yẹn. Jọ, where is she now?
a jọ ń gbélé ní ilé ló wà.
Oh, you live under the same roof.
Yes.
Òun finá sórí òrùlé sùn. Ó dẹ̀ lè sùn. Ọkàn yẹn dẹ̀ balẹ̀.
Ọ̀rẹ́ mi, kò ń ṣe pọ́kàn mi balẹ̀ bọ́. Kò sí nǹkan tí mo fẹ́.
Ṣé náà mo sọ pé kò sí nǹkan tó máa ṣe sẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó yẹ kó dánú lé èrú ni. Kí senator kọ́ pè mí pé à kí wá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó yẹ kó máa pè mí pé à ó ti dá lérú, ó ti ṣe bá ti ṣàwo ni. Don't be stupid now, ọ̀rẹ́ mi, don't be stupid. Ah, ó yẹ kó mọ̀ pé ìjà ẹ àjọjà èmi àti ẹni. Ẹ àwọn tí àjọ máa gbà á ni.
Kí wàá ló fẹ́ kí n ṣe sìn?
Oh, good.
Kí ló fẹ́ kí n ṣe?
Yes, I will tell you what I want you to do.
Because mi rò pé mo ní nǹkan kan tí mo lè ṣe, mi ò lágbára kankan láti sà because ó ti gbéṣẹ́ ẹ̀ dé.
Okay. Tí n bá ti ń kọ́ ẹ, kí wọn náà kò délé kó máa sọ bí n bá ṣe sọ kò ṣe ṣe. Okay?
Okay.
Right?
I will.
Tó bá ti délé ń sìn, I want you to enter that house in another form. Kọ́ nípò ti yàtọ̀. Gbogbo nǹkan tó ń gbà mọ́ra tẹ́lẹ̀, má gbà mọ́. Tó bá rìn báyìí, kò block ẹ̀. Yes! Gbogbo nǹkan tó bá ṣe inú ilé yẹn, má jẹ́ kó rí mú mi rárá. Let her know that you are the legal wife and she cannot come to your territory. Ká máa jà pé ẹ̀ òun second wife kò ní dà fún second wife mi tó bá wà. Ṣùgbọ́n tó bá dẹ̀ ti ń ṣe, for me to know pé o ti ń carry it out, màá fẹ́ kí senator kó pè mí kó sọ pé ń gbọ́ o, báyìí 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 ló ń ṣẹlẹ̀ o, ọ̀rẹ́ ẹ̀ ti ya ẹ̀ hànà sínú ilé o, màá ní yes.
Màá try.
Bẹ́ẹ̀ ni màá wá nínú ilé yẹn, màá ṣe ṣégè fọmọ yẹn. Tó bá dé wàá fíò pé o ò lágbájá o, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ ẹ́ pé ò lè dájà yẹn jà o, má worry, fílẹ̀ fẹ́ mẹ́. Kí ni mo sọ?
Ṣé ọ̀rẹ́ mi?
Kí ni mo sọ sẹ́ẹ̀?
Ó ní kí n fílẹ̀.
Fílẹ̀ fẹ́mi láyé ẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́. Tó bá fojú ẹ̀rí máa bò tó jẹ́ kí ọkọ ẹ̀ balẹ̀ nínú ilé yìí kíá, ó máa ṣe kí ni? Ó máa jápa ni. Yes.
Yeah. Take it easy there.
All right.
All right. Easy, easy, easy. Who is that?
Ṣé o fi ṣe? Ṣé o sọ pé ò ní jáwọ́ ni? Wọ́n ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣé ẹ̀dá tó ń da ẹni pé kó máa gbọ́kọ lọ́kọ kó máa dalé tó ń dùn ún ni? Dábì lóhùn.
This woman again.
Will you shut your mouth? Ta ló bá ẹ sọ pé this woman again? Thunder fire that your mouth. Wọ́n lórí burúkú ajá àgbòrò yìí.
Senator, ṣé kí ni woman yìí bá mi sọ náà?
You must be.
Hey, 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 what's your problem? What? Kí ni ìṣòro ẹ náà? No, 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 kí ni ìṣòro ẹ? Ṣọ́ ní kó máa ṣọ́ káàkiri.
Oh yes, wọ́n rán mi sí ní senator. Yes.
How is this any of your business?
Oh, it is my business, senator. It is my business. Kí ló dé, kí lẹ tún wá? Kí lẹ fẹ́ tí àwọn yóò fún yín? So tẹ̀sí wá ń gbé kiri kan kiri kan ṣe ẹ jẹ́ ká ní mú mi àbí? Oh, because of what you are in the society or who you are in the society.
What is your business? Are you my wife?
I am not your wife.
Senator, please.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni mo jẹ́ and she's not happy with you. Ah! Ẹ máa jẹ́ kó máa sunkún, ẹ máa gbé kiri kiri, ẹ máa gallivant kiri. Ẹ kó mo bá yín ṣe yẹn. Ẹ dàbí lóhùn. Oh, you think I'm joking with you?
Kí ló kún ẹ? Máa jẹ́ káwọn máa lọ jàre.
Ta ló sọ̀rọ̀ tó ń gbó?
Ìwọ kọ́ mo ń parọ́ mọ́. No, no, no. Ìwọ kọ́ mo ń parọ́ mọ́. I will stop.
Oh, you stop?
Yeah, I will stop. I will stop.
Okay, yeah.
I promise I will stop.
Èmi náà mọ̀ pé o máa stop. Tó bá wá stop yẹn, òun ló ti máa stop.
No, no, no. I will stop.
Irú àlá wo ni mo lá yìí?
My dear, kí ló ṣe ẹ́ ó sùn ni?
Mo lálàá kan ní tí ìwọ́n mi dé bàbá lẹ́nu.
Àlá? Oh, come on now. Àlá ni. Go back to sleep. Come here, come here. Come here. Don't worry. It's just a dream, okay?
Seriously, you sure you don't want anything?
I'm fine.
Sure.
Yeah. Yeah, Ẹni. Mo kàn wá bẹ́ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan ni.
Ẹ kí ló ṣe?
Tí mo lè fẹ́ kí o gbọ́ sí mi lẹ́nu, and mi lè fẹ́ kó fi ṣèjà. Torí mo bá tíjà wá.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó ti pọ̀ tí ọ̀rọ̀ jù.
Nípa ọ̀rọ̀ ìyàwó mi tá a jọ ń gbélé.
O ti lè bọ́ kúrò nílé.
A jọ ń gbélé.
Ah.
Orí ọ̀rọ̀ ẹ̀ náà ni mo wá rí ẹ fún.
Okay.
Because ẹnu ijọ́ mẹ́ta yìí ẹ̀rù kàn dédé máa ń bà mí. So mi ò mọ nǹkan tó ń ṣe mí.
Ẹ̀rù náà ẹ̀ wọ́n fẹ́ gbọ́n nǹkan tó ń jẹ fún ẹni o. Àbó ti lọ sọ́dọ̀ àwọn babaláwo, wọ́n ti ṣe èrò fún.
Ẹni. Mo fẹ́ kó jáwọ́ lórí bó ṣe ń gbèjà mi lọ́dọ̀ ìyàwó mi yẹn.
Kí ló sọ?
Mi ò fẹ́ kó dá sí mọ́. Ṣé o mọ̀ pé marital life mi ni and mo mọ bí mo ṣe lè handle ẹ̀.
Kí n má dá sí. Ṣé kìí ṣe pé ọmọ yẹn ti ń dì ẹ̀ ṣá? Níbo tí lọ sọ́dọ̀ àwọn babaláwo, wọ́n ti sáré pò pọ̀ fún un.
Ẹniọlá, ṣé mi náà wá jẹran rírọ̀ ni? Torí àwọn nǹkan tí mo kàn ń rí lately, ó ń dẹ́rù bà mí gan and mi ò dẹ̀ fẹ́ fi tèmi affect tiẹ̀ because tí wọ́n bá fa gbòòrò, gbòòrò máa fagbó. Torí ẹ̀ mo ṣe ní pé kó jáwọ́ ń bẹ̀, mo tó jà ara mi gbé.
Oh really? O tó jà ara ẹ gbé. Èmi ni mò ń dá sí ọ̀rọ̀ tí ó kàn mí. Èmi lo ní jàgídíjàgan, right?
Ẹniọlá, má ro lọ bí tó ń ro lọ yẹn.
Orí níwọ̀n lóòótọ́.
Èmi ràn ẹ́ lọ́wọ́ ni. Because if you are happy, I'm happy. Mi ò dẹ̀ lè rí nǹkan tó máa pa ẹ́ lára kí n máa wò ó ràn. No. So kí n má dá sí.
Ọ̀rẹ́ mi, ìwọ ò ṣe fọkànbalẹ̀. Mi kàn fẹ́ kó dá sí mọ́ ni. Mi ò fẹ́ kán rí tí ẹrù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi gan fúnra lára mi, èmi ọmọ tó yọ̀ sí, mo tó jà ara mi gbé. Tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ silently, ìwọ gan wàá bá káànú. Mo kàn fẹ́ kí tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan pé kó má dá sáré mi àti ẹ̀. Ṣé o mọ̀ pé alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa ábẹ́lẹ̀ ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ẹniọlá, orúkọ tá a máa sọmọ ẹni, inú ẹni ló wà. Jù nítorí Ọlọ́run rẹ mi.
Ṣé wọ́n sọ pé kí n fi tèmi ṣe tèmi ń sìn ni? Ah, no problem, kò sí wàhálà. Gbogbo èmi ti jáwọ́ o. Oh yes, mo ti jáwọ́.
Fún mi lóúnjẹ jàre sí mo jẹ fẹ́ jẹun. Mi ò dáná mọ́.
I'm sorry.
Ẹnì.
Mi ò dáná mọ́, ó ṣàmọ̀nà kitchen.
Ó má jẹ́ kó máa lọ mú oúnjẹ tèmi fún ẹ.
Tóyọ̀sí, please. Ó ti gbọ́, mo ti ṣe oúnjẹ. So gbogbo eléyìí tí mo ṣe láti jọ ìmú kan ṣe làálàá lásán ni àbí?
Èmi lọ gbóúnjẹ tèmi.
Ẹ wo eré tá à ń torí ẹ̀jà. Àánú ẹ̀ ò ṣe mí rárá. À ń torí ọ̀jà jà. Ọjà níta ló ń jà lẹ́yìn kò léwu. Má worry, sórí ojú èmi ló máa ṣe. Títí gẹ̀ẹ́ máa fi ṣí ẹ́ǹdì kò lé ọkọ ẹ̀. Wá wá ròyìn fún mi.
No, má sọ pé má bínú. Ah, oh, ah, kí ni gbogbo rubbish náà? Jọ, ṣé wọ́n ni mo fẹ́ àbọ̀ mo fẹ́? Kí ni problem ẹ̀ pẹ̀lú family mi? Ah, nítorí pé a ti jẹ́ family friends. Does that give her the right, the effrontery láti máa lọ embarrass ìyàwó mi? Kó máa tó máa tẹ̀ mí káàkiri all over the places.
Sísọ kò tí ì lè tó ìwò òde ní sùúrù.
Ta ló sọ fún pé kò lè tó yẹn? Wo bá mi sọ fún o, ọmọ ìránṣẹ́ ọmọ tí èèyàn embarrass o, ọmọ dáadáa ni ìyàwó mi ni. Ọmọ kan tí máa ṣe, ó dà pé màá pè ọkọ ẹ̀, màá ní láti report fún ọkọ ẹ̀. Ọmọ kan tí mo lè ṣe o, torí mo mọ̀ pé àjọ ọmọ yín ni. Otherwise, she wouldn't have the guts, she wouldn't have the effrontery doing what she's doing.
Èmi kì í mi ò mọ kókó pàǹkó tí ní í ṣe. Má bínú.
Ìwọ ọmọ kan tẹ́ni ṣe. Ọmọ kan tí mo lè ṣe fún o. Sọ́dọ̀ ẹni tó bá jóni lọ, ó lè dún nù. Mi ìfẹ́ lo position mi lórí ẹni. Otherwise, I know what I would have done to her. Báwo wọ́n ẹ̀ níbi tí wọ́n ti gbọ́, wọ́n ẹ̀ kó má díẹ̀, kó má cross back me. If she does next time, she will regret the day she was born. What kind of rubbish is that? Nonsense.
Má bínú. Ẹniọlá, kí ló ṣẹlẹ̀ náà? Ẹniọlá, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Màá rò báyìí ló ń ṣàánú mi.
Ay, ìyàwó ẹ̀ ń ṣẹ̀ mí, ìyàwó ẹ̀ ń ṣẹ̀ mí gidi gan. Honestly, ó ń ṣẹ̀ mí gidi gan. Ìdí tí ò jẹ́ kí n gbé gbèsè kankan lórí ẹ̀ nítorí pé mo ti mọ̀ ẹ́ lánàá kó tó dé ni. Mi expect pé ìyàwó ẹ̀ máa máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ keep mute bí pé ó mọ̀ kankan. Ọ̀dọ́ ọlọ́kàn tèmi, mo ti believe pé o ò mọ̀ kankan pa ẹ̀ ni, because ìwọ tí mo mọ̀, definitely wà á ti caution ẹ̀. Wọ́n sọ pé àkí mọ alájá kéèyàn tún máa sọ̀kò fún ni o. Do you believe pé ìyàwó ẹ̀ ó ń lọ harass ìyàwó tuntun tí mo ẹ̀ṣẹ̀ fẹ́? Ó ń lọ sẹ́yìn, ó ń lọ báyàwó mi pé kó má gbà pé mo take decision bẹ́ẹ̀ yẹn. Jọ́ nítorí Ọlọ́run, kí ló kàn án? Ẹ́, kí ló kàn án? Mo fẹ́ ìyàwó lé ìyàwó mi kò bínú, ìwọ wá lọ ń o wá di gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. What kind of nonsense is that? Ẹ jọ bá mi wọ́n ìyàwó ẹ o, bá mi wọ́n ẹ̀ gidi gan. Ẹ mi fi family mi ṣeré àtọ̀.
Inú mi dùn gan, I really appreciate pé ẹ pè mí sọ̀rọ̀ fún mi. Ẹ ṣe inú mi dùn pé ẹ sọ pé ẹ mọ̀ mi dáadáa, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mo lè ṣe, pé mi ì ṣèyàn burúkú sí. Mi ò ever trace pé bóyá ìyàwó mi ó ń bẹ́yàn kan ní iṣu àbí ó ń fa wàhálà lórí ẹ bẹ́yàn kan jà ń ta. Mi ò rí ara mi mọ́ ní pa ẹ̀.
Mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan pé mo gbọ̀rọ̀ ẹ jẹ́ gidi gan, mo mọ̀ pé o ò lè mọ̀ kó dákẹ́.
Bọ̀ kí wà ní tiẹ̀?
I don't know.
Nígbà tí alára náà rọrùn ohun tó ń sọ pé ó kó ẹ̀sùn kó àìwò. Oh God.
Ó mọ nǹkan tí mo lè ṣe o, ewa, ó mọ nǹkan tí mo lè ṣe o, ọlá ẹ ló ń jẹ o.
Ẹ má bínú sá.
Ah, rubbish wo nìyẹn?
Tí bá délé sí máa bá sọ̀rọ̀ mi wọn pé ó máa change, kò ní ṣe bẹ́ẹ̀.
Ah, jọ́n tó lọ́wọ́, better kó change o, kò gbọ́dọ̀ máa lọ harass ìyàwó mi mọ́, mo ò ní gbà o.
I don't play with my family. Èmi mọ bí ṣe ń handle nǹkan mi. Ah ah. Irú nonsense wo nìyẹn mẹ́?
Ah, darling. How what's your...
Ẹni, ẹni, Ẹniọlá.
Kí ló dé? Ó dẹ̀ ń lọ orúkọ mi. What have I done?
Sọ fún mi, gbọ́dọ̀ di nǹkan báyìí náà.
Oh, darling, kí ni mo ṣe náà?
Wọ́n bèrè pé kí ló ṣe, kí ni o ṣe, kí ló kọ́ pẹ̀lú ẹbí ẹlẹ́bí? Kí ni ti pẹ̀lú family family as in senator pé wọ́n fẹ́ yàwó lé ọ̀rẹ́ o, wọ́n fẹ́ yàwó lọ́rẹ́ o, wàá gbé wàá bẹ́wù lẹ̀, wàá gbé apẹ̀rẹ̀ wọ̀, wàá ń bọ́ bọ́lá ń fa wàhálà káàkiri. What's your own?
Ayọ̀mí, why you talking like this? Ìmọ̀ ìṣẹ́lẹ̀ gbogbo ilé ìyànjẹ lélẹ́yìí o. Is it because you're a man that's why tó ṣe ń sọ nǹkan tó ń sọ yìí? Ìwọ náà sọ fún ṣé nǹkan tí senator ṣé nǹkan tó ṣe ṣó dáa ni? Kó dáa náà. Ó kàn déédéé gbéyàwó wá, ó dẹ̀ fẹ́ lórí ọ̀rẹ́ mi. It's not right.
Kí ni tiẹ̀?
Ó yànjẹ ni náà. Ah, mo mọ̀ pé ká sọ pé wọ́n ló bá mi dọ́rọ̀ ilé ìwò. Ọ̀rẹ́ mi á ṣe ju nǹkan tí mo ti ṣe fún gẹ̀yẹn kí mo ti ṣe mí ti ṣe wọn kọ fún. Ah, nǹkan tí ò dáa kò dáa náà, kò lórúkọ méjì tó ń jẹ́ kò dáa náà ni. Ah ah.
Sọ fún mi, kí ni tiẹ̀? Ṣé wọn family ẹ ni? Ṣé kò nẹbí ni?
Ah ah. Babe, what are friends for? Eh, my friend is not happy. Ojoojúmọ́ ló máa ń sunkún, kò like ẹ̀ náà. Ah, wọ́n ní dada ò lè jà, ó lọ́rẹ̀ẹ́ kan tó gbójú, ah ah, kò dáa.
So ìwọ ló gbójú àbí?
Eh, ah, Because ká sọ pé ìwọ ló fẹ́ yàwó mi, ah, ọ̀rẹ́ mi á ti treat fuck up gẹ̀yìn ti pẹ́.
Ìwọ ló gbójú.
And I know pé ìwọ wọn bí ẹ̀dá kò tiẹ̀ ṣe irú ẹ̀, because if you try that with me, hey, àwọn ẹbí ẹ̀ wọ́n máa ṣapàtẹ̀ kiri báyìí.
Seriously?
Oh yes, like seriously. I don't joke with you, you know that. Ah, okay, yeah. Oh, I love her, I love her, I love her. If you love your wife, will you even do that to her?
Ẹniọlá. Mi ń gé ẹ lọ́wọ́ sí òun bọ́ọ̀lù ká.
Ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà.
Jọ, kí ni tiẹ̀ náà? Mo ní kí ni tiẹ̀? Jọ, kí ló kọ́ ẹ̀ mẹ́? Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ gangan náà? Mo ń gé lọ́wọ́ bọ́ọ̀lù ká. Why? Ṣé kí tọ́lọ̀ ní fẹ́ràn mi ni? Mo yà pé ṣe that senator ó pè mí wá ìyàwó ẹ o. I imagine ìyàwó mi gbọ́ gbọ́dọ̀ tí mi kọ́ sáà bá kan pé wọ́n lọ fi ìyàwó mi sùn mi. Mo tún dé sí mi bẹ́ẹ̀ sọ́ọ̀sì, o tún mo yẹ síbi ojú mi sí poro.
Why? Calm down now. You are upset. Mi láì kó máa bínú now. Eh? Ṣé because gbogbo bẹ́ẹ̀ jẹ́ senator ló ṣe ń yàn jẹ ni? Eh? He think he can do whatever he wants to do and get away with it.
Tí wọ́n pín sọ̀rọ̀ like mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Tí wọ́n pín sọ̀rọ̀ like mi o.
Mo ti gbọ́, mi ní dá sí mọ́.
Láti sìn lọ, mi fẹ́ gbọ́ nǹkan pa ẹ pẹ̀lú family ọmọ ara. Kí ni tiẹ̀ náà? Alára ọ̀rọ̀ oníkó àṣọ kọ́ ìwò. Kí ni tiẹ̀? Mo lè bá lọ́sìn náà, mo mi oyè sí pè, oyè sí poro.
Ok, mo ti gbọ́, mi dá sí ọ̀rọ̀ wọn mọ́. Ẹ̀hẹ́n, mi dá sí mọ́.
Better.
Mi dá sí.
Better.
Ayọ̀mí, mo ti gbọ́, mi ní dá sí mọ́. Don't be upset now, darling. Mo mi kí lóye tó bá bínú. Please. Mo ti gbọ́, okay, mo ti fi wọ́n lẹ̀, mi dá sọ̀rọ̀ wọn mọ́.
Promise.
Yeah, promise.
Tí wàá tún gbọ́ ẹni tí kò dá sí mọ́ kí n lè ṣe fún ẹ.
Anything tó bá wù ẹ́ ni kò ṣe. I won't.
Baby, you know I love you so much.
I love you too, baby.
You understand? Mi lè fẹ́ ní tí wọ́n dàbí àrífín àbí ìdọ̀tí tí wọ́n ta ti bá family wa.
Mànú.
Máa yẹ bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, I don't like it. Pé ìyàwó ẹ o, kí ni tiẹ̀, mọ tí mo lè ṣe o.
A ní mo ti gbọ́. Àmọ́ má dánwó ẹ̀ wò.
Ọmọ ẹni tó ní nà ó. Tí ò tó fún mi ni, ó ti kọ́ àdàrà tèmi ní. So you understand? Now babe, promise me now pé ò ń dá sí ọ̀rọ̀ wọn rárá.
Okay. I promise.
Sure.
Kí ló fẹ́ jẹ?
Owó mi yóò jẹ pa nínú ìwọlé mi.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Àti wà ń bá ó ti lé ní 5 minutes àti wà ní báyìí.
Ẹ kàn tí ẹ dórí kodò ẹ bá wa sọ̀rọ̀ àmì kí ló wà?
Tòlótòló tó jẹ́ brand yín gan-an, ẹ kí mu bí wọ́n bọ̀ ẹ ti mú mix choice. Ẹ̀gbọ́n, nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ gbé wa débẹ̀.
Bàbá mi, bá ṣe wá ń báyìí, ọtí tó jẹ́ pé máa ń mu gan ẹyọ kan lẹ máa ń mu, gbogbo brand báyìí lẹ ti mu tán. Bàbá mi, ẹ gbé àwa débẹ̀, tẹ́ bá ti gbé àwa débẹ̀ káwa ṣiṣẹ́ yẹn lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ káwa mọ̀, torí pé ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ wípé ọwọ́ tó bá ń dùn yàn báyìí yóò máa ń fi sábẹ́ aṣọ. Ẹbí tó bá ṣe yẹn gbé àwa débẹ̀.
Ọlọ́run, and Bible gan sọ wípé tó bá dójú ọ̀tún ẹ̀ ló fẹ́ mú ẹ.
Fọ́ dànù.
Ẹ jẹ́ ká fọ́ dànù, ẹ̀gbọ́n náà.
Bàbá mi, lóòótọ́ ni pé ojú tó bá ti ń dùn yàn lọ́wọ́ kéèyàn fọ́ dànù. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ kò jẹ́ káwa mọ̀ àtọ̀tún àtòsì tó bá ti ń dín lọ́wọ́ ẹ gbé fáwa. Àwọn orógbóṣó wà ń bẹ́ẹ̀, dọ̀ríṣì gbogbo wọn wà ń bẹ́ẹ̀, ay money tí ò pariwo, kí ló ṣẹlẹ̀ bàbá mi? Kí ló ṣẹlẹ̀?
Àwọn sínú wà bẹ́ẹ̀, tá a bá gbéṣẹ́ fún wọn, máa ṣiṣẹ́. Ẹ jẹ́ ká rán wọn iṣẹ́ kan ṣiṣẹ́ fún wa náà.
Ṣé nínú ọ̀rọ̀
Ẹ̀gbọ́n, díẹ̀ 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 díẹ̀. Ẹ sọ sìgá ilé ẹ̀gbọ́n náà.
So the point yẹn ni pé báyìí ojú ọ̀tún ẹ̀ ló fẹ́ mú ẹ̀sìn àbójú òsì.
Bàbá Ọlọ́run, ẹ jẹ́ ká fọ́ ọ.
Bàbá òun gángan nìyẹn, ó ti yé yín.
Rárá. Mo ní ìṣòro lé nínú sẹ́tù. Ìyàwó tí mo fẹ́ ṣu lọ́kà. Tẹ́gbọ̀n. Mo fẹ́ ṣu lọ́kà ni o. Ìyàwó lè mi mo fẹ́ ṣu lọ́kà.
Ìṣẹ̀lú wà.
Ṣe understand? Mi love ẹ̀ gan, ó love mi gan. Ilé ẹlẹ́ ń tò, ilé ẹ̀ lọ́wọ́ àmọ́ àmọ́ nílẹ̀ tó. Àwọn lẹ́nu ìjọba mẹ́ta yìí, ọ̀rọ̀ rẹ̀ ò fẹ́ yé mi mọ́. Ó sì ní pátán fún mi.
Lórí fúnra bí ti
Ẹ̀ tó pé ó ní nǹkan tó ń sọ fún ara ẹ̀ náà tó ń jà sí ìlú mi. Ṣe àǹfà. Ó tún wáyé mi náà má bàa sọ́nù. Ẹ gbọ́. Àmọ́ mi fẹ́ mọ anybody. Mi fẹ́ mọ anybody tó ń sọ ìyàwó mi tí ẹ fi ìyàwó mi. Tó ti bímọ mi tẹ́tẹ̀. Ṣe àṣà. Wọ́n rò pé ìgbà tó àti jáde sí ìgboro, èmi kò ṣayé, kémi yóò wọlé. Ṣe àṣà. Wọ́n ti jẹun ta. Wọ́n kàn wọlé ní ayé gbì lórí bẹ́ẹ̀dì. Màá sùn. Ìjọ́ kejì kí jáde, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Wọ́n ò pé wáì tó rí bẹ́ẹ̀. Mo rò ó, mi ò rí rò. Oníṣẹ́ ń pọ̀ jà rẹ̀
Jẹ́ni mo ṣe gba ìpè yín yẹn báyìí, mo rò pé ah bọ́bọ̀ kí ló ṣẹlẹ̀, aláyé ló pè ó yẹ ká lọ débẹ̀. Bá ṣe wá débẹ̀ òkè àti wá bá yín ní inú kọta bá yín. Ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ó yẹ kí n sáré gbé yín débì kan nísìn, máa jọ yín lójú, èmi máa gbé fóònù tèmi sìn. Àwọn ọmọ mi tó jẹ́ pé 24/7 máa ń pè pé aláyé kí ló wà àríbì kankan lọ. Irú àwọn rógóṣó dánríṣì gbogbo wọn ẹ̀ káwa pè wọn báyìí, inú wọn máa dùn ní kókè ó yá ó ti ṣẹlẹ̀.
Kí ni tẹ̀lé trend ní àṣìṣe máa sọ àwọn náà? Kí n fọ́lọ́ trend ìyàwó mi náà. Ẹjọ́ ń di lọ́wọ́ náà, ìwọ náà tán.
Àmì sọ fún ẹ pé ìwà ìmọ̀ ni ò kéré sẹ́ ọkọ̀ fẹ́ di lọ́wọ́ tó yìí tiwa ni. Ó yá, ó yá, ó yá, iṣẹ́ ti di ṣíṣe, ó yá. Ta ló wà ń bí?
Bàbá ìdá.
Ó yá.
Ó yá bá mi gbé.
Alpha.
Ọmọ mi pàdé ẹ̀, mi ò lè parọ́ fún ẹ o. Lady yẹn rìn pẹ̀lú security squad gidi ni o.
Security bíi ti báwo?
Bàbá, bó ṣe ń lọ ni lady yẹn, security kan, méjì, mẹ́ta, wọ́n kàn mount everywhere ni. Àdẹ̀wò pé tá a bá lọ tẹ iṣẹ́ yẹn bí ó ṣe yẹ ká tẹ̀ mẹ́ẹ̀, anything lè ṣẹlẹ̀ o.
Àlàyé a ti pọ̀jù nínú iṣẹ́ yìí náà, a pọ̀jù pé kẹ́nìkan máa fi security dẹ́rùbà àti security àti anybody, Ọlọ́run a máa máyà anybody.
A lè ṣe budán yẹn bẹ́ẹ̀ yẹn, tàbá ká budán yẹn bẹ́ẹ̀ yẹn, ó máa cast tí gbègbè bá lè lọ ṣẹlẹ̀, ah, wọ́n máa kó everybody o.
Ẹ ẹ má yẹ ká fọ̀rọ̀ ìgbìn mi láì dí àkọ́ ṣe rí òkété tó jápa ó sànjọ kó ìsíwájú mi.
Gbègbè máa ṣẹlẹ̀
Ẹ jẹ́ ká máa lẹ́jà mú.
Èmi náà support idea yẹn because èmi believe pé ẹni tó bá ṣe ṣàṣàṣà jù, ó máa ní cancer tàbí kó nọ́sà. Èmi dẹ́ believe pé àgọ́ wa náà ló máa padà dáàdi ẹgbẹ́.
Kò sí problem tó bá ti sọ bẹ́ẹ̀, mo believe ẹ̀yin boys, mo believe ẹ̀yin boys complete.
Ẹni sùúrù, ẹni sùúrù, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ fún back to back, front to front ni à ń tẹ̀lé lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé lady yẹn ń dárìn, òun àti security ni lọ́jọ́ máa ń wà 24/7. Tá bá dẹ̀ ní ká bust ẹ̀, ká bust ẹ̀ pẹ̀lú àwọn security, alarm lè blow, iṣẹ́ lè jalè wa lórí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fún wa ní time, a máa ṣiṣẹ́ lé lórí, a lè máa múnú yín dùn. Ṣóyè yín, kò sí bí ajá ṣe lè dógún ọdún láyé, ẹran ògún ló ń padà máa ṣe. Ẹ calm down fún wa, a máa ṣiṣẹ́ lórí ẹ̀, ó dẹ̀ máa bọ́ sí. Alright, no problem. Alright, thank you.
Ẹ̀ẹ́, oh, mi yẹn. So, ó ṣé o lè fún mi ní description mọ́tò yẹn wọ̀?
Grey, grey Big Daddy.
Not that I know of. But who could that be? Ta ni, ta ló lè máa ṣe irú iṣẹ́ yẹn? So bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ ni wọ́n ń tẹ̀ ní everywhere tẹ́ bá yà sí náà náà yà síbẹ̀.
Yeah, exactly.
Ah, and it couldn't have been my political opponents because èmi àti wọn kú dáadáa. Then, ah, okay, ṣé o ti rí nǹkan tó máa ń sọ fún ẹ? This is what I've always told you. Jẹ́ káwọn boys mi kọ́ máa gbé ẹ jáde. You see those boys, àwọn boys méjì tí máa ń pè ní boys yẹn, they are not just my boys. They are professional security personnel.
I have two boys with me.
Yeah, you have to, I'm not disputing that fact, but you see those boys, they are specially on duty to protect you and protect me.
Okay.
Hey, come on, come on. Ah, wo, ojú òkè ńlá rẹwà kó má gbé lọ. Ah, má jẹ́ kí anybody kan lọ nǹkan tí mo rán yóò jẹ. I don't, come on now. Ah, take it easy o. You must listen to me.
Okay.
Ṣé mo fẹ́ kí n bá ń sùn? Mo fẹ́ kí n máa jí kí n máa rí ẹ every time. Eh, according to your name. Eh, you know that. Please listen to me. Always listen to me. Please. Are you promising me that?
Yes.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Okay? Ẹ ṣé wá rí?
Láti ìsinyìí lọ, henceforth, tó bá ti ń jáde, máa make sure pé àwọn security mẹ́ta máa máa assign pẹ̀lú ẹ̀.
Three.
Yes, if it's possible, they could be four. Ah,
Lóde kí ló lè tó yẹn?
Nǹkan tá a bá nílà nání, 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 ìwọ orí bó ṣe rí ni. Are you a pretty lady? All eyes will be on you. Do you understand? And okay, I think I'll put those boys on special duty now.
Okay, that's good.
They have to figure out who that person is. Otherwise, for security purpose, they might do and undo. And I wouldn't want anything bad to happen to you. But that nonetheless, be yourself.
No problem.
Be cool, okay?
Okay.
Má bẹ̀rù o.
No, no.
Do you understand? Fuck my bag.
All right. Jọ̀ọ́ ìjọ bá mi gbé báàgì mi kí lè wọlé. Ẹ ṣé dẹ̀.
All right then.
Yes. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni wípé ẹ̀yin kan wà alert. Tó bá ti jáde kúrò lé, èmi máa pè. Okay, later. Yeah. Ó ní ìdè náà. Nígbà tó ti mú material kan wá, a sọ pé òun la fẹ́. Ẹ nǹkan tá a fẹ́ ni the first one tó mú wá. Jọ, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé wà tẹyinjú Empire ń jà ní? Ẹ mo ní láti béèrè because nígbà tó ti máa ṣọ 250 wá, ó dẹ̀ mọ̀ pé quality la máa ń wà àwọn quantity. A lè ra yẹn o, tí Ẹyinjú Empire gangan la máa rà. Ó mọ̀ pé òun la máa ń patronize ní every time. A dẹ̀ tún máa patronize ẹ̀. Ọ̀rẹ́ Ẹyinjú Empire náà láti máa rà. You are not talking. Kí wàá lò ń gègé sẹ́yìn fún? Nígbà tó mo bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màá bẹ̀rẹ̀. What is, kí ló ṣẹlẹ̀? You going out? Fún mi ní kí ọwọ́ ẹ̀. Ìwọ ọmọdé yìí. Mo fojú sọ, mo fẹnu sọ fún ẹ. Mi ò fẹ́ jà, mi ò fẹ́ bá ẹ jà. Ó dẹ̀ fẹ́ kọ́ wọ́pọ̀ mi lẹ́nu. Jọ̀ọ́ má bínú. Ṣé kí yìí nìkan ni mọ́tò tó wà nínú ilé yìí? Níṣẹ́ tí mo ní pé kí n receive call tí mo receive tọ̀, kí n mú kí n jáde. Kí ló fún ẹ ní guts láti mú kí mọ́tò tèmi fẹ́ gbé jáde? Ẹ́ ládùúrò àwọn keys mọ́tò tó wà lókè yẹn tí mọ́tò dẹ̀ pọ̀ nínú compound, àwọn keys míì wà lórí dining table bẹ́ẹ̀, ò rí kankan mú, ó wá ṣe jẹ́ pé tí mo fẹ́ gbé jáde ló wá mú.
Ṣé ẹ̀yin lè máa sọ mọ́tò tí n bá máa gbé jáde fún mi? Mo lè mú any keys tó bá wù mí náà.
Nílé ta ni? Ṣó gbádùn ṣá? Súnmọ́ mi kó bá mi sọ pé o lè mú keys tó bá wù ẹ́ kó gbó jáde kó fi gbé mọ́tò jáde. Nínú ilé ta ni? Ìwọ ní keys tó bá wù ẹ́ ló lè gbé jáde. Kúrò gbá ní ẹnu ẹ. Ìwọ ọmọ ìgbére játijàti, ọbẹ̀ tó bá dùn lẹ́ máa máa wá káàkiri. Ìwọ tó jẹ́ pé ikú tó máa pa ẹ́, ó wà ní ẹ̀yìn ẹ báyìí.
Ṣé fẹ́ pa mí ni?
Ìwọ kẹ̀! Ìwọ tó yẹ kó tó bá kú kó má bàa sọ mí lẹ́nu ni. Lẹ́yìn bẹ́ẹ̀ wá ti lọ sí pẹ́. Àbí àjẹ́ tó pọ̀ ọmọ jẹ orí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀ rí. Ó dẹ̀ kó fẹ́ rí ẹ̀jẹ̀ lẹ́nu mi ọmọ yìí. Ọmọ yìí máa kọ́ ọmọ mi lẹ́nu o. Máa kọ́ ọmọ mi lẹ́nu o. Tó bá kọ́ ọmọ mi lẹ́nu máa jẹ́ ẹ̀jẹ̀ súnmọ́ mi. Súnmọ́ mi kó wá fún mi ní èsì yẹn. Ìwọ tó bá kọ́ ọmọ mi lẹ́nu máa kí ẹ̀jẹ̀ pẹ̀lẹ́pẹ̀tẹ́. Má wọ̀rí. Má kọ́ ọmọ mi lẹ́nu. Mò ń sọ̀rọ̀ tún sọ o. Everybody ló gbọ́. Tó bá kọ́ ọmọ mi lẹ́nu, husband snatcher.
Where is that noise coming from? Where's the noise coming from? Ah, àbí kí ló ṣẹlẹ̀? Ah, my dear, what is it? Kí ló ṣe? Why you crying?
Is this not your wife? I wanted to go to the airport and I took the car key that was here and she started shouting.
Tóyọ̀sí?
Yes.
Oh, it's okay. But fún mi ní kọ́kọ́rọ́ jí wa bọ̀. In fact, no, no, no. Jẹ́ kán gbé ẹ wá bá mi lọ drop ẹ.
No, mi ò fẹ́ kí anybody gbé mi lọ. Just give me the key. Màá ní ká torí gbé mi lọ.
Are you sure? Hey, hey, bá mi sọ̀rọ̀ náà, I just got back. Ẹ Tóyọ̀sí, ẹ gbà ẹ you can go.
Kí la lè sọ fún ọmọ ọkọ ìbá ilé ìsìn ọkàn mò náà lọ ẹ wọ́n sì fọkọ̀ ìpọ́n mi lé ni ẹ ìwọ ọkọ̀ yóò sì fẹ́ sọ mí dàmátúọ̀ ah.
Àyìnbó ní ọba tó lówó jẹ́. Tó bá ṣe pé láyé ìgbà tí a ń lo Toyota ní à Toyota Corolla àti Nissan àti Datsun àti mọ̀tàmù, bóyá plug ni o, bóyá condenser ni o. Ẹ dákun, kí ni mo mọ̀ tí wọ́n tún ọkọ̀ ìbáyìí? Èmi ọmọ ọwọ́ ọkọ̀ yìí o, torí tí ẹ tí mo fẹ́ ṣe sí, èmi ọmọ ọwọ́ ọkọ̀ yìí, ìmọ̀ ọwọ́ rẹ̀. Èrè nísìn ilé ẹ̀kọ́ fàtàn yìí ìtẹ́ ìkírànjọ́ Jímọ̀.
Yé yé yé.
Wèrè ti gbóná.
Àtòrí kí ló ṣẹlẹ̀? Ṣé orí kankan ṣe sí ni?
Má Iná ni mò ń wá solúsàn, ṣùgbọ́n gbogbo ètí ẹ tẹ́lẹ̀ lórí láìsẹ́ ní ìkírun yìí, ẹ̀yìn rí bíi tú.
Wọ́n lọ ń tẹ̀ jàre.
Ọlọ́run ṣàánú, ẹ sì pọ́n mi lé ni. Ẹ fọkọ̀ ẹ pọ́n mi lé ni.
Hello, Senator.
Yeah, hello, my dear. Calm down, kó bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Mọ́tò mi takú ni.
Oh, ṣé òun náà rí nsìn? Ṣé ó ti rí? Ẹ a ṣe ní ṣe rẹ̀. Ṣé wọ́n sọ fún ẹ pé jẹ́ káwọn boys mi lọ drop ẹ̀ sí airport? Ẹ̀rù ń pariwo pé dandan kí àtòrí gbé ẹ lọ sí airport. You see now? Okay, area àbò ló ti ṣẹlẹ̀?
Ìtòsílẹ̀ náà ni mo wà níbi ọ̀nà Akala Express yẹn ni. And it's looking so too much embarrassing, baby.
Akala Road. Okay, dúró síbẹ̀, màá ní káwọn boys mi fi mọ́tò mi wá gbé ẹ sí. Okay.
Okay.
Ẹ pé wọ́n pe coupling.
Àtòrí wà ń bí
Ẹ pé coupling. Ẹ bá wa pe coupling.
All right then, all right then. Wo ṣàfilẹ̀ má fọwọ́ kàn.
Èmi international driver tí wọ́n kọ́lá wọlé. Wọ́n wá di nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì. Kì í ṣẹjọ́ mi, ọkàn lọ ni o. Ṣé ẹ gbọ́ mà? Kì í ṣẹjọ́ mi o, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ẹ ìwọ ọkọ̀ ẹ̀ bó ṣe dáa tó, kì í ṣorú ọjọ́ òní. Kémi náà lọ gba yìí airport kí n gbé wọn débẹ̀ báyìí. Mo sì bọ́lẹ̀ wọnú bàálù, kémi ò sì tọ́ọ̀nù bàràbàrà, ó sì sọ mí di kẹ́rẹ́mú. Àkọ́dá o, ọlọ́mọdójú tí àláyé.
George, Weasel.
Yes, boss.
Yeah, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ máa ní láti gbé mọ́tò kan nínú àwọn mọ́tò yìí. Ẹ máa lọ gbé ìyàwó mi sí. Ó ní G-Wagon yẹn takú lọ́nà bóun ṣe lọ ní Akala Road. So,
Okay, sir.
Ẹ jọ̀ọ́ má bínú, gbélé pé sir.
Mo ní Akala Road.
Oh, Akala.
Ah.
Yes, boss. We'll be there shortly, sir.
Oh, good. Ẹ yẹ ṣe kẹ́ ṣe kẹ́ ṣe kẹ́ lọ gbé. Ẹ má pẹ́.
All right, sir.
All right. Tó máa ń ṣe
Ọkọ̀ òdì sí mi rí jọ mo ti ń wakọ̀. Ọkọ̀ òdì sí mi rí. Wàá rí gbẹ̀gbẹ̀gbẹ̀ orí burúkú ọ̀tàkù àmọ̀ ibi púlọ́ọ̀gì látú ni, àmọ̀ ibi kọ́ńdẹ̀ẹ́sà ni, àmọ̀ kankan. Ẹsẹ̀ ojú òní sí yé o, ọkọ̀ ẹ̀ lọ. Yes sir, yes sir, yes sir.
Àánú kan pa ẹ́. Hey, calm down. Calm down. Tó bá lọ dìde, màá brush orí ẹ̀. Farabalẹ̀ o. Farabalẹ̀. Move. Right. Ìyàwó sílé tó ṣe. Go, go inside the car, mad woman. Tó bá misbehave, màá ní kó pa ẹ́ síbẹ̀. Foolish man. Let's go. Tó bá ṣíjú.
Àǹtí, àǹtí, wàhálà mọ̀ sí dé. Ètùlẹ́lẹ̀ yìí ọ́, wọ́n bá ti gbé màdàmú lọ, ẹgbàá mi, ẹgbàá mi, irú kí lélẹ̀, tẹ́lá kẹ́sí, tẹ́lá kẹ́sí, báwo ọmọ lórí burúkú, mo ti fọkàn rí, báwo èéfín, ẹgbàá mi ọ́, láti ní ìṣẹ́ sílẹ̀, lórí. Ẹ̀yin ni ọ́ọ̀bù. Yes, sir. The motor was damaged on road. But they wá solution.
Yeah, where is madam?
Ẹ madam wọ́n ti gbé wọn lọ. Ẹ àmọ́ ẹ wò black cat lọ lọ́ọ̀kan yìí.
Black cat.
Mo wé control life wọn.
Lọ sọ pé black cat ni.
Ẹ black cat. Black cat ni o. Black cat ni o. Black cat ni o. Wọ́n wá ẹni òkè ní àrínà rẹ̀ sí bẹ́ẹ̀ ẹ̀. Àrínà rẹ̀ sí bẹ́ẹ̀ ẹ̀ o. Ẹ fi làkà ni o. Àwọn ẹni ọ̀ràn kí.
Kìlápá ni o, kìlápá ni wọ́n kìlápù màdámù, kìlápá ni o, kìlápá ni o.
Alpha. Àwọn náà mo ń pè látara ẹni tí kì í kọ. Tẹ́ ẹ má pè, continue ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ lóṣù lóṣù kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin guys, kí ni mo ṣe fún yín? Tó bá jẹ́ owó ni, mi ní kó bíbá yìí tí màá fi ṣe fún yín.
Sùwà gbẹ́ni wà orí ẹ̀ jí mi. Ò fẹ́ kí bọ́lá sí òpá ẹ ṣá. Ọ̀gbẹ́ni ẹ̀jẹ̀ náà ń rùn létí tẹ aláyẹ̀ ẹ̀ fún wa náà sọ. Mi ò tí pa láti jẹta kò bẹ́ẹ̀ mi, ó jẹ́ ká pa wúmà yìí.
Olórí burúkú ni ẹni. So òun tí wọ́n láti máa sọ pé ebi pa all right. Ah, wá ẹni tó bá ti ń jajá tó bá lọ sájà ó yẹ kó pa wọn pé màmá fàájà náà. Ẹ̀ẹ́n o lè jọlá gbé kó síbọ̀ lọ́wọ́ mi lóye kì í ti fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Irọ́ irọ́, ìyẹn náà kàn threat ni ló ti yẹ jẹ́ ká fi ká bá lọ pa nísìn ẹni tó rán wa iṣẹ́ tó bá dé ìgbà yìí àbọ̀ kí la fẹ́ já.
Sọ èèyàn ló rán yín, ẹjọ́ ta ló rán yín sí mi?
Ta ló rán ta ni? Ṣé wà ṣé ọwọ́.
Ṣó ní data ni? Ní fóònù ẹ kò tẹ̀ sórí abọ́, á gbé ẹni tó ṣẹ̀ jáde náà. Àti pé wọ́n rí ẹni tó ṣẹ̀ tó bá dé bíbá ẹ̀ fúnra ẹ̀, wàá rí fúnra ẹ̀, ìwọ náà wàá pariwo ní pé àá ẹni tí mo ṣẹ̀ rèé o, ọmọ bọ́yìí máa ń sọ pé onídùúró mi máa rèé o.
Okay, are you okay? Ṣé wọn á mú ṣá? Reliable. Ta ló gbójú gbóyà tó máa ní òun fẹ́ kidnap ìyàwó senator? Tí a bá ní ká tún wá wò dáadáa, méjì ti kú síbi nsìn, méjì ti sá lọ. Àwọn méjì tó sá lọ yẹn ń sìn, kí la mọ̀ tó jẹ́ next line of action wọn?
George, I need láti close that. Ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ nígbà at all because àwọn méjì yẹn mọ yìí mọ́.
Mama, be careful, be careful, madam. Easy.
What? What? Mi ò understand ẹ. Kí ló bá mi sọ yìí náà? No, no, no. Ah, oh God. Ìwọ ṣì tó bá mi sọ yìí náà. Má sọ fún yìí náà pé bàbá mi sábà ṣiṣẹ́ ẹ ṣiṣẹ́ tán play fún mi náà. Kí ni mo wá fi ṣe sí báyìí? Ṣé kó bá mi ni? Oh God. Ẹ wo ẹ ẹ mọ gbọ́ kó ní fún mi, kó ní fún mi for now.
Ayọ̀mí, kí ló dé?
Màyà.
Wọ́n ta ni? Wọ́n jọ ṣe ń pariwo báyìí.
Àwọn bọ́ọ̀sì ọmọ mi ìṣẹ̀lẹ̀ òun náà. Mo ṣe fún yín, kí bá mi ṣe bí iṣẹ́, ẹ wá ṣe ọ́fíìsì fún mi, ṣé kó bá mi ni? Wọ́n sọ fún mi pé ẹ nǹkan ṣẹlẹ̀ o. Oh God.
Ẹ dúró, iṣẹ́ wo ló fún wọn tó ń ṣe clean job? I don't understand o. Eh?
How are you?
Who is that? Come in. Yes.
Yeah, good afternoon. Good day, madam.
I am Inspector Olamilekan. Láti Ajikawo Division.
Yes.
Mo believe pé yín ni Mr. Ayomide.
Yes.
And if I'm not mistaken, ìyàwó yín ni.
Ṣé ẹ̀ mẹ́tẹ́ ń béèrè tẹ́ tún béèrè pé ṣé ẹ̀yin ni Mr. and Mrs.? Obviously, this is my husband. Èmi ìyàwó ẹ̀.
Ìyàwó mi lélẹ́yìí.
Okay.
Ṣé o sì tó ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a need ìyàwó yín ní àgọ́ wa.
You mean my wife?
Exactly.
Èmi. Station. For what? What have I done? Kí ni mo ṣe?
Madam, ẹ calm down. Tẹ bá dé station wa, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ṣe.
Officer, you cannot just walk into my house. Come on, so me calm down. Can calm down. Kí ni mo ṣe? What have I done? Ah, Darling.
Bí. You know what? Ní sọ̀rọ̀ fún wọn. Àwọn ipò yìí ọlọ́pàá ni wọn. So àṣà iṣẹ́ ìlú ló ń ṣe.
Oh yes now, but at least wọ́n máa sọ nǹkan tí mo ṣe fún wọn kò lè dédé wọlé kan sọ pé kí n máa tẹ̀lé wọn lọ dà ó.
Ẹ máa no, a máa tẹ̀lé wọn.
Madam, at the same time, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa rí i pé we are not using force On you.
Obviously.
And I would like you to respect yourself. Shall I understand? So.
Ẹ officer, ẹ officer.
Ah.
Hello, mi lè gbà yẹn. Ẹ má embarrass ìyàwó mi. So I stand. A máa tẹ̀lé yín. Àwọn kan mímì kẹ́kẹ́ mú káàkiri ń bọ̀. Ọ̀nà ń bọ̀.
Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi.
I'm waiting for my husband.
Ẹ jẹ́ ẹ̀kọ́ máa join wa.
I want my let him come first. Ah, ọlọ́pàá ní ìnà àmọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ ìnà wọ́n kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fún yín?
Ẹ ká lọ.
Ah.
Let's go. Yeah,
Move, move.
Let's go.
Ẹ ní súnmọ́.
Move.
Ẹ ẹ gbọ́.
Bọ́ síta.
Okay. Ẹ má I'm not pushing you, ma.
Ẹ má, don't push me.
I'm not pushing you, ma. Just let's go.
No, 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 no.
Ẹniọlá, mo kìlọ̀ fún ẹ, mo kékéké, mo yán yán yán, mo ní kó fi ọ̀rọ̀ matrimonial mi sílẹ̀, pé mo mọ bí mo ṣe lè handle life mi. Ọ̀rẹ́ mi ló jẹ́ náà, ò lè máa dá sọ̀rọ̀ lé ọkọ mi náà. Mo ní kó fi wá sílẹ̀. Wá wo nǹkan tó kóra ẹ sí báyìí, tó wo nǹkan tó ká wá sí. Mi ò rí pé mo dé station rí nílé ayé mi. Ẹniọlá, nǹkan tó ṣe dùn mí o, ó dùn mí o.
Tóyọ̀sí, èmi ò gbèjà ẹja o. Bẹ́ẹ̀ ni mo wí, tèmi dẹ̀ yé mi. Wá wojú mi, ṣé ò dojú yìí mọ̀ ni?
Ìgbà yẹn wá ń kọ́.
Ṣẹ́rí kó mọ̀, ó mọ̀ mí dáadáa.
Ah, ṣẹ́ni ọmọ máa ń fọ.
Ẹ lè fọ kẹ, ẹ gbọ́dọ̀ fọ. Ah.
Ẹwà mi, ẹwà mi nìkan. Ah, ah, ẹ̀mí mi, ẹwà tó mi. Ah, ọmọ ni.
Jíbọ́lá. Jíbọ́lá! What is going on here?
Ẹwà.
Kí ló ń ṣẹlẹ̀ bíbá? Who is this girl?
Who is she?
Ṣé o ya wèrè ni? Ta ni who is she? In my own house, who is she?
Eniola, calm down.
What do you mean calm down?
Ọmọ.
Mo ní sáré ilé ìjà, ó sọ pé calm down. Kò ní dá fún calm down.
Ní sùúrù, Eniola, ní
Ah. Àlàyé ta lè lé ìṣe.
Ẹwà wa máa lọ, má wà ní máa pẹ́.
Hey!
Eniola, ẹni jẹ́ kọ́ ọmọ yẹn máa wá. Máa lọ, ìwọ náà máa lọ. Gba fóònù ẹ, gba báàgì ẹ. Máa lọ. Àní kọ́ máa lọ. Àwọn ọmọ yẹn ní ìyàrá.
Jíbọ́lá, má fi ọwọ́ kàn mí. Don't even try to attempt it. If you do, mo lè fọ́ orí ẹ̀. Ah, kí ni nonsense náà? So this is what you do tí mi wá sílé àbí? As olórí láyà, ó gbé obìnrin, not even just obìnrin, I'm sure pé aṣẹ́wó lọ́mọ yẹn máa jẹ́. You brought her to my to ah, Jesus.
Eniola,
Oh God.
Wọ́n ṣe kò ṣe yíyà ẹni ìfẹ́ o. Kò dẹ́ ṣe last year. Ó yẹ ká understand wọn. Máa ní sùúrù. O ò béèrè bí lady yẹn ṣe yẹ. Ṣé àpò ọmọ àdúgbò? Mo dẹ̀ ní láti mo ò sí around.
What? Am I stupid? As in, am I blind? Ṣé ọ̀rọ̀ pé mi ò mọ̀ kan tí mo rí àbí? You were cuddling her. Kí ló ń sọ yìí náà? Ọmọ àdúgbò, to hell with ọmọ àdúgbò. Má bá mi sọ nonsense o. Má bá mi sọ nonsense.
Ẹniọlá, o máa ń bínú. O máa ń bínú. Àwọn àgbà dẹ̀ bọ̀ wọ́n ní àgbà tí ò bí. Bẹ́wàjì, please, má ṣe báyìí. Bẹ́wàjì, you will understand me now. Bẹ́wàjì, please. O lè bá mi bá sọ̀rọ̀. Bẹ́wàjì, jọ now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bẹ́wàjì, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́. You know I love you. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Ẹ kò yẹ kó kàn take gbogbo nǹkan ó need it now. Ah, you're my love. Ní sùúrù, ní sùúrù Ẹniọlá, ìyàwó ẹ ni, ìyàwó ẹ ni. Wà ní sùúrù, ó máa understand tó bá yá. Bẹ́wàjì, ìyálé ẹ ni.
Ẹ máa kó bọ̀.
Jẹ́ ká sort kìíní yìí, please. Ìyálé ẹ ni, jọ̀ọ́. Babe.
And baby.
Bẹ́wàjì, please now. Wojú mi là Jíbọ́lá.
Jíbọ́lá, kémi wojú ẹ. Kémi wojú ẹ. Lẹ́nu ẹ. Ṣé o mọ nǹkan tó ti dálẹ̀ sínú life mi ṣá? Torí mo fẹ́ satisfy ẹ. Mo ní carry over. Ó ní kémi wojú ẹ. Àbí wọ́n ṣé ìwọ ni Kizz Daniel ni? Wojú o. Tí bá tiẹ̀ ń ro gbogbo past, gbogbo past, gbogbo past, mo tún wá lọ rí pé o tún fọ́rẹ́ mi lóyún. Láti satisfy ẹ.
Màmá, ẹ ti ń gbọ́ jù o, máa yìn yín sìn.
Ìyàwó mi ò bá ti ń wá bí o.
Ee màmá, Spartacus làwa wá ń ṣe Z-word, á bójú yín jẹ́ o.
Àmọ́ Jíbọ́lá, ẹ̀yin tèmi, ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ó ti ṣe kí ni, ó ti lọ.
Ó ti lọ.
That's gone. Sandra.
Ẹ̀rù péré la wá ṣe.
Bẹ́wàjì, take it easy now.
Madam. Ẹ má bínú, ṣé nǹkan tí wọ́n sọ yìí ṣé bó ṣe rí nìyẹn?
Wọn ò bí dáa kó parọ́.
Nǹkan tóun máa mọ̀ ló sọ yẹn. Àmọ́ nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju ìje lọ.
Àlàyé mo ń jájọ. Mo farabalẹ̀ ní, I'm taking my time. I'm taking my time. Ó yẹ mi farabalẹ̀. Alpha gbé wa débẹ̀.
Gbogbo yín lẹ mọ̀ Jíbọ́lá náà. Babaláyé mi tó ń ya owó fún mi.
Gbé wa débẹ̀.
Wèrè èèyàn ló máa lóun ò mọ Jíbọ́lá.
Ó ní kí n gbé gbogbo yín wá ká wá bóun ṣe foursome, five some.
For real?
Ó ní kí n kó yín wá ẹ̀yin ọ̀rẹ́ mi, ó lóun like ká ṣe foursome, five some, ká bá bàbá ṣeré.
Okay, you mean ká wá sílé ká wá jẹun ká dẹ̀ máa lọ ṣé?
No, jẹun báwo? Ṣó já ni? I don't care. Ìjọba mi sọ fún ṣó já ni.
Ó dé. Pásítọ̀ mi wọ́n ní five some ń sọ̀rọ̀ ká jẹun, ṣó papọ̀ ni? Kí ló tó máa ń dán spirit èèyàn náà? Ah, ọ̀rẹ́ mi, ṣe ní five some ni. Ọ wà ń lè. Yẹ́ èèyàn rí àwọn ẹja ńlá tó dùn tó pẹ́ẹ́pẹ́. Ó lóun fẹ́ ká gborí wọlé, ẹja gborí wọlé ká wọnú Jíbọ́lá ká jáde náà. Ò bébì àti jẹ Jíbọ́lá.
Kí ló ń sọ yìí tó ń dùn lẹ́nu ẹ̀?
Ọ̀rọ̀ ni o.
Jíbọ́lá that we all know. Ṣó possible ni?
Kò tí ì yé mi dáadáa o. Like,
ọ̀rẹ́, face mi kó bá mi sọ̀rọ̀. In what way? Kí àwa ọ̀rẹ́ ẹ̀ ká lọ sí ọ̀dọ̀, you mean ká ó ti yé ẹ? Ah,
Beauty. Ó sọ̀rọ̀ foursome, threesome with your own boyfriend. I don't get it. Anyways, owó wà involved. Èmi ò lè reject it because me, I'm back, the do is coco. But tí gbogbo yẹn bá lọ like èèyàn kan jù ẹ lọ ńkọ́? Kó má lọ lẹ́yìn o, yóò lẹ́yìn o.
Kò lè lẹ́yìn gbà sọ possible.
O sure?
Jíbọ́lá mi, má wọ́n yóò possible, má wọrí ọ̀rẹ́.
Kò lè lẹ́yìn bèbí. Ṣebí ká ti jẹ́ lọ́jọ́ kan ká.
Ó ti that's some period.
Since tó ti jẹ́ wípé kì í ṣe ọkùnrin Jíbọ́lá ló wá bá a fúnra wọn, tó jẹ́ pé ọ̀rẹ́ wa náà ni wọ́n wá sí wa. Babe, fuck, we are good to go.
Tó bá ṣàtìlọ owó I need Cheers, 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 cheers.
Owó ni kókó náà. Anyways, no wahala, a máa sọ gbogbo Ẹ jẹ́ ká jayé, ayé la wá jẹ.
We will. Ọlọ́run. Mi ò lè wait láti fowó
Ọ̀gá, sọ́mọ ní jọ.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó? Ọ̀rẹ́ fẹ́ pa fàájì mọ́ wa lára, wetin dey happen dey sọ?
Ọ̀gá, ẹ calm down jọ. Lójú ń dùn yìí, kí ló ń ṣe ní ẹ̀rẹ̀ fara burúkú balẹ̀? Ṣẹ́ẹ̀rì Beauty látẹ̀kọ́ ni pé ó dọ̀ kò bá wa ṣe fàájì bá ṣe ṣe fàájì náà.
Ó ṣàfọ̀ lójú, ó ṣàìgbá yín pè pé alpha wá jẹ́ ká ṣayé join wa kò dáhùn.
Ah ah, babe. Kí ló tẹ̀ ṣe báyìí? Amúra wa ríra wa nà. Ah ah, baby, mo ṣe báyìí. Beauty, ó yá, ìwọ náà bá wa sọ̀rọ̀.
Oya, wetin happen? Tell us. Torí òde sí o fajúro gangan.
Gbọ́, owó ilẹ̀ táwọn Jíbọ́lá nà. Ẹ bí pé Jíbọ́lá ti máa rìn.
Wow, are you for real?
Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún bọ̀bọ̀ yẹn, gbogbo owó school mi, ẹ bí pé Jíbọ́lá ni mò ń kó fún. Tí mo fi ní carry over.
Kí ló ṣe fún ẹnu olówó lálẹ́? Ṣebí ìwọ ni?
How?
How now? I don't get it.
Ṣé you wan talk say that belle wey you carry no be Jibola get am?
Ó dà kó tí ń sọ̀rọ̀.
Yeah, I don't understand.
Bẹ̀lẹ́ báwo?
Ó lóyún.
Ibo ló ti fẹ́ rí?
Ṣóyún ni àná.
Tó fi máa lóyún fún Jíbọ́lá.
Ọ̀gá, talk to us jọ. I know that ẹni sùúrù, ẹni Àníkẹ́, calm down, madam, ẹ calm down. Jẹ́ kí n face ẹ kí n bèrè. Ẹ̀yin babes, gbogbo wa báyìí ní Jíbọ́lá jẹjẹ ṣẹ́. Jọ, how come tí wọ́n fi wá ní olóyún ẹlẹ́yà kan o? Jọ, ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún wa. I don't understand, jọ à ń gbọ́.
Mo máa squirt.
Mo máa ń ṣe kí ni?
Mo máa squirt. Mo máa squirt.
Ṣé ń gbá pọ̀? Ẹ̀jẹ̀ ń kẹ́ ẹ̀jẹ̀ yẹn. Ó dẹ̀ tún ṣe é sọ lẹ́nu ẹ̀. Ó dẹ̀ gbé gbẹ́gbẹ́ wẹ̀rẹ̀ lọ jàre. Ó dẹ̀ bí pé mi tiẹ̀ get ooru mú mi láti inú. Òun lóyún fọkọ rẹ̀, òun sọ pé ó máa ń squirt. Òun squirt àbọ̀ ń tọ̀ lé, ta ló ní wèrè?
Ẹ bá mi sọ fún un. Ọ̀gá, ó tó báyìí, ó má jẹ́ fọ̀tí, kí ló ṣẹlẹ̀? Ó lè calm down.
Ah, ṣé òun wá ìwà ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fílẹ̀. Jíbọ́lá ṣe tiẹ̀.
Ká fi kí ni sílẹ̀? Ah, ọ̀gá Adéjà padà jàre. Ṣé òun wá ìwà ni ká fi ta nílẹ̀? Ó dẹ̀ pé squirt tiẹ̀ yẹn ó ti gbé mi. Ká fi lẹ̀. Sórí nǹkan tí Jíbọ́lá ṣe yẹn, ó gbọ́dọ̀ jẹ̀yà ẹ̀.
Of course, ah, yeah, sure.
Ó ti rí gbóbìnrin ní wá. Ó jẹṣẹ́ wa tán, ó tún wá fọ̀rẹ́ ẹ̀ lóyún, ó lóyún láyà, ó fọ̀rẹ́ ẹ̀ lóyún. Ó wá sọ pé ká fi lẹ̀.
A ní láti deal pẹ̀lú ẹ̀ ni.
Yes, in fact, in a big way.
Yes, you must pay.
Ṣé ó wá necessary ni?
Kí ló ń ṣe
Ṣé ó necessary? Sórí nǹkan tá a máa ṣe fún un. Like nǹkan tí Jíbọ́lá ìwèrè yẹn, nǹkan tá a máa ṣe fún un. Ìwọ náà wò ó, wàá mọ̀.
Ah, ṣe rí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, ó dàbí ìlú gángan ni. Ó kọjú séèyàn kan, ó tún kọ̀yìn sẹ́lòmíì. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin lè máa rò bóyá ẹ jẹ̀bi, àmọ́ lábẹ́ òfin ẹ jẹ̀bi. The question is, why do you have to take laws into your hands? Ah, ṣé ẹ ti gbàgbé ni wípé Two wrongs doesn't make a right. Now look at it now. Ẹ̀yin, wọ́n charge yín fún murder case and you attempted murder. Ẹ wo madam, case àwọn méjì yìí ó ti kọjá case táwa lè handle bí báyìí o. And mo láyọ̀ láti sọ fún yín, tó bá di ìwòyí ọ̀la, ẹ máa pàdé wọn ní court ni o. Tẹ́ ẹ bá wá dé court, ìdájọ́ tó bá tọ́ àti tó yẹ, adájọ́ máa ṣe fún yín. Like serious, because I don't even know what to say again.